Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Wọ́n máa ń pòwe kan ní ilẹ̀ Yorùbá pé pàṣán tá fi nà ìyálé ni ó wà lókè àjà fún ìyàwó. A lot of times, tí ọkùnrin bá ní ìyàwó kan tó bá fẹ́ fẹ́ ìyàwó kejì, ìyàwó tó wà nínú ilé inú máa bì, because a lot of times àwọn tó fẹ́ fẹ́ yẹn, orogún ló máa ń pè wọ́n nílẹ̀ Yorùbá. Ìyẹn ò mọ ìwà tó wà lọ́wọ́ wọn. Then secondly, gbogbo nǹkan tẹ rọra manage láàrin ara yín, ó tún di ẹni méjì tó máa máa tọ́jú. Owó ò tí ì pé, kò ráyè fún yàn. So tó bá fẹ́ ìyàwó kejì, irú nǹkan bẹ́ẹ̀ ó tún máa fa wàhálà sí inú ilé yẹn, because a lot of jealousness, ìjà, especially àwọn tó bá ń gbé pọ̀. Àwọn míì tó bá gbé pọ̀ náà, ìkùnsínú sì máa wà láàrin wọn, torí obìnrin jẹ́ pé méjì ò sí. Ẹ lè sọ pé mi mind, irọ́ ni gbogbo yẹn. But nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà míì ni pé ọkùnrin míì tó fẹ́ yàwó kejì, possibility wà pé ó máa fẹ́ yàwó kẹta. Ìgbà tó bá fẹ́ fẹ́ yàwó kẹta, níyàwó kejì tó wà nílé ṣe máa mọ irú feelings tí ìyàwó àkọ́kọ́ ní, because ìyàwó kejì ńgbà míì, kì í ṣe gbogbo wọn náà, they are so selfish. Wọ́n ní ẹ kò sí nǹkan tó jú òrìrí ẹ ṣe bó fẹ́ fà wọ́n ni. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní some years or months kí ọkùnrin yẹn ló fẹ́ fẹ́ yàwó kẹta, hell wá break loose. Ìgbà yẹn ló wọn máa jà, ló wọn máa fò sókè, ló wọn máa fò sísàlẹ̀. Òun náà wá rí bí ìyàwó ìyáálé wọn ṣe feel. So ìgbà míì, ká máa fi ọ̀rọ̀ rora wa wò. Ẹlòmíì náà nílé olórogún, àwọn ọmọ ẹ, kí ló wà ńbẹ̀ tí má bá àwọn bá fẹ́ yàwó kejì? But tó máa wà ńbẹ̀ tí ọkọ yín bá fẹ́ fẹ́ yàwó kejì lẹ́yìn, ẹ rí nǹkan kan tó ràn pẹ̀lú ẹ̀ ń sìn. But tí ọkọ yín bá fẹ́ fẹ́ yàwó kejì, ẹ là wá break loose, ẹ lẹ́ẹ̀lè gbà, ẹ máa fò, ẹ fẹ́ forí gbá fan. Ó yẹ kí wọ́n máa fọ ọ̀rọ̀ rẹ̀ wò. Then àwọn ọkùnrin, sometimes they are so selfish. Nǹkan tó ti tó láti jẹ nínú ilé, ẹ tún lọ gbé ìyàwó kejì, kẹta, ẹ á máa struggle, ẹ máa stress, ẹ máa fi kanra mọ́ àwọn tó wà nínú ilé. Kò sẹ́ni tó rán ọkùnrin míì níṣẹ́. Ó yẹ kí èèyàn kọ́ ti aṣọ èèyàn ni sí nǹkan tí èèyàn lè fi rán, kí èèyàn má ṣe ju rẹ̀ lọ, torí pé ọ̀rẹ́ ẹ̀ ń sìn ó fẹ́ yàwó méjì. Ṣé o ní capability láti fẹ́ yàwó méjì? So ó yẹ kí èèyàn máa rò yẹn. But obìnrin, ẹ má fọ̀rọ̀ rora yín wò. Don't be too selfish, especially àwọn ọmọ míì tó yẹ pé bàbá wọn ó bí lẹ́yìn àwọn first born or second born. Ẹ máa equalize ara yín pẹ̀lú wọn. Kò sí nǹkan kan tó wrong o. Ẹ tún máa jealous àwọn tí bàbá yín ti kọ́kọ́ bí. No, it's very wrong. Selfish world la wà nínú èyí náà, but kọ́lọ́run ọba kó kọ́ wa mọ̀ ṣe. À ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, but ẹ máa kíyàn máa fọ̀rọ̀ rẹ̀ wò, kíyàn show empathy fún yàn. Put yourself in somebody's shoe pé ṣé mo lè gbà á? Tí yóò bá lè gbà, ẹ jáwọ́ nínú ìwà burúkú, ẹ jáwọ́ nínú ìwà pálapàla. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but ẹ má gbàgbé, pàṣán tá fi nà ìyálé, wọ́n hang ẹ̀ sókè, wọ́n á fi nà ìyàwó. Kọ́lọ́run kọ́ gbogbo wa mọ̀ ṣe. Peace out. Ire o.